Ní ìbẹ̀rẹ̀ ọdún 2025 yìí, mo ṣe fídíò kan lórí ọ̀rọ̀ tí Mr. Peter Obi, tó jẹ́ ẹni tó gbé gbá àpótí ìdìbò fún ẹgbẹ́ Labour Party ní 2023 presidential election, nǹkan tó sọ, New Year speech Mr. Obi. Mo sọ̀rọ̀ lé lórí níbẹ̀rẹ̀ ọdún yìí pé kí ló fa wuyewuye Mr. Obi's New Year speech ni mo pe fídíò yẹn, torí pé nǹkan tó Obi ń sọ nínú fídíò yẹn, ó kàn ń sọ nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ọ̀rọ̀ táwọn aráàlú ń sọ. Ebi ń pa wọ́n, ìyàn ń mú nǹkan wọn, kò sí ààbò tó tó. Gbogbo nǹkan tó sọ, bó ṣe rí ló ṣe sọ. Tí Obi gan ò bá sọ nǹkan táwọn èèyàn ń gbé bòye, nǹkan tí wọ́n ń sọ nígboro, òun lòbí ń sọ. Ṣùgbọ́n àwọn kan gba ọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ gbà sórí, wọ́n dẹ̀ wá sọ di ọ̀rọ̀ òṣèlú. Èmi dẹ̀ jáde, mo ní, well, nǹkan tó bí sọ kò tí ì pọ̀ jù. Nǹkan tí gbogbo èèyàn rí tí wọ́n ń sọ, ṣé kárí ká má sọ ni? Bẹ́ẹ̀ kẹ́, Obi jẹ́ a lè pè ní opposition leader ní Nàìjíríà, tó jẹ́ ẹgbẹ́ alátakò, òun ni olórí wọn, torí pé òun náà wà lára àwọn tí election ẹ̀ tó pọ̀ jù, tí vote ẹ̀ pọ̀ ní last election. Now, ní lẹ́nujọ́ mẹ́ta yìí, bí ọjọ́ nínú ọ̀sẹ̀ yìí, ìfà lánàá, ìní ní on the 14 oṣù kẹta, March 14, 2025, Channels Television gbé wípé Governor Bala Mohammed ti Bauchi State, ó ní, "I am ready to work with Peter Obi," torí Peter Obi lọ visit ẹ̀, ó lọ visit ẹ̀ ní state ẹ̀. Bẹ́ẹ̀ ni nínú Channels Television náà, story kan wà wípé Obi meets Bala àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tí ì pẹ́, ní ọ̀sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ tó kọjá ní àbírí bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, òun ni El-Rufai ni òun náà ló fi ẹgbẹ́ APC sílẹ̀ tó lọ join ẹgbẹ́ SDP. Kò pẹ́ sígbà yẹn ní ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní jáde láti abẹ́lẹ̀ pé ó ṣeé ṣe pé Peter Obi náà kí wọ́n fa mọ́ra sí inú ẹgbẹ́ yẹn, pé El-Rufai ṣì ń lọ, ń lọ tẹ́lẹ̀ ní àwọn kan tẹ̀lé El-Rufai lọ. So mo wá wò mo ní eléyìí tó ka sọ̀rọ̀ lé lórí, nítorí ó ti get started náà nìyẹn, ó ti bẹ̀rẹ̀, 2027 ti bẹ̀rẹ̀ nìyẹn, nítorí 2027 polls ní Bala sọ pé òun ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú Obi. Ẹ káàbọ̀ sí orí ètò Ó Deep Gan lénìí. Ẹ jọ̀ọ́, tí ẹ̀yin ò bá ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí channel yìí, kí ẹ bá mi like fídíò yìí, kí ẹ dẹ̀ bá mi click notification bell. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó kàn gbogbo ọmọ Nàìjíríà lára, nítorí pé eléyìí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbogbo wa ni. Ẹni tí ó ń gbìyànjú láti di president ní ọdún 2027 la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi dẹ̀ ń sọ pé Mr. Obi, ó jẹ́ the most fantastic, ó jẹ́ a fantastic candidate tó need a fantastic party láti lè actualize ambition ẹ̀, láti lè get to power ní Nàìjíríà, torí ojúrere tí òun Peter Obi tí ó enjoy ní gbogbo Nàìjíríà ẹ̀, ó yẹ kó ní nǹkan tó máa gbé, organically grown vehicle tó máa fi maintain political base, tó máa fi gbé dé ibi tí ó ń lọ. Ní last time, à ń sọ̀rọ̀ ní àwọn èèyàn nínú public, wọ́n sọ nípa political base, political support, wọ́n sọ nípa structure. Àwọn Obidient ti sọ pé kò sí nǹkan tó pé kò need structure, pa àwọn gan ní structure. Ẹ wá wò ó sìn, Obi ní history, ó ní history, kì í ṣe pé ah, ó ní history, kò ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kì í ṣe Labour Party tó ti gbé gbá election, tó ti gbé gbá ìdìbò last time ló ti bẹ̀rẹ̀. Obi jẹ́ ọmọ ẹgbẹ́ APGA láti bẹ̀rẹ̀, òun ló fi di gómìnà Anambra tí wọ́n já kínní ẹ̀gbà mọ́ lọ́wọ́ tán, jí ìbò tí wọ́n sọ pé òun kọ́ ló win, ṣùgbọ́n tó pé òun ló win, tí Ngige fi ṣe gómìnà kó tó di pé wọ́n dá power padà fún, tí ilé ẹjọ́ dájọ́, tí ó fi padà sí ipò, tó fi wá rí ipò gómìnà yẹn ṣe APGA nígbà yẹn. Gbà tó yá, ó lọ sí PDP. PDP yẹn lòun àtàtìkù ti jọ gbé gbá ìbò. Mo ń lọ sínú ìtàn nítorí níbi tí mo fẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò, kì í ṣèní ló ṣe bẹ̀rẹ̀. So pé wọ́n lọ, ó lọ sí PDP, ó ṣe gbogbo yẹn, pé ìkíni ìwúlò ìyẹn àti báwo ló ṣe máa bó ṣe máa wúlò fún, ọ̀nà wo ló máa fi gbà tó máa fi wá bọ́ sójú ẹ̀ fún, torí pé ó fẹ́ di president. And then kakàn wo analysis pé àwọn ìgbésẹ̀ yìí, báwo làwọn ìgbésẹ̀ yẹn, báwo náà ṣe ń lọ. So Mr. Obi, Peter Obi, Ó jẹ́ vice presidential candidate fún Àtìkù ní ọdún 2019, ṣùgbọ́n nǹkan ò ṣẹnure fún wọn. Ní 2023 yẹn náà, òun àtàtìkù ló yẹ kán jọ lọ, ṣùgbọ́n òun rò pé òun fẹ́ di president. Èmi dẹ̀ sọ kínní kan pé tó bá ṣe pé Obi ó fẹ́ di president, so ìgbà tí nǹkan ò ṣẹnure fún nínú primary PDP, bó ṣe ń wo ṣàkùn ọ̀rọ̀ yẹn, bó ṣe gbé bẹ́ẹ̀ nìyẹn, ló bá lọ sí Labour Party. Labour Party tó lọ yẹn, nígbà tó máa ṣe ẹ̀ kí náà ṣe ń pè é, primary nínú PDP, Obi ti rí bó ṣe ń lọ pé ó lè má ṣẹnure fóun. So ní on the 24th of May ní 2022 ló resign láti PDP. Ìgbà yẹn ló wá lọ join ní Labour Party. Ó níbi tí mo mọ̀rọ̀ yìí lọ. Ẹ wo May 2022 sí 2023 election, bóyá February or March election, ǹjẹ́ mọ̀ pé oṣù ló wà láàrin ẹ̀, kò tọ́dún kan? Tọ́wọ́n èèyàn ń pariwo pé kò lose election yẹn, kò ṣe kínní, ṣé gbogbo nǹkan tó fi campaign kò tó ọdún kan? Now ó lọ sí Labour Party. Labour yẹn láti ilẹ̀ náà, ó jẹ́ ẹgbẹ́ tó yẹ pé àwọn èèyàn máa ń lò láti jẹ́ pé tí wọn bá ti rí nǹkan bá ti ṣẹnu re fún wọn nínú PDP àbí APC lọ́pọ̀lọpọ̀ state, wọ́n máa ń yà síbẹ̀ pé tí wọ́n bá dẹ̀ gbàgbọ́ náà ara wọn pé àwọn lè ṣe pé wọ́n ní èrò lẹ́yìn, wọ́n máa ń lọ síbẹ̀. So ó kàn jẹ́ bí political vehicle tí àwọn politician yẹn ń lò, nítorí pé wọ́n rọ́wọ́ mú national, ṣùgbọ́n mímí kò ti lórí ní Ondo tó fi wọlé. Then ní àwọn state tí àwọn state kan ṣá ní east, wọ́n rí ọwọ́ mú díẹ̀díẹ̀. Now Obi kan ṣo iná, òun ló padà sí PDP báyìí, nítorí Bàlá tó lọ bá yẹn, gómìnà PDP ni. Òun ló dàbí kí wọ́n ṣe máa ń pe governors forum, òun ló dàpọ̀ head ẹ̀ ní PDP tí mi bá ṣe mistake. Òun ló sọ pé àwọn ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú Obi nísìnyí. Ṣé wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú Obi gẹ́gẹ́ bí ó máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ bí pé wọ́n kàn mọ́ra rí ni? Under PDP náà ló ti máa ṣe. Ẹ má dẹ̀ gbàgbé pé Àtíkù sì fẹ́ ṣe president, ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ń sọ ń sìn òun ni pé ọwọ́ Àtíkù ó wà nínú kínní, nítorí pé Bàlá kan, Àtíkù kan ni. Náà bóyá Àtíkù dẹ̀ ti ń wo ṣàkún pé nǹkan lè má ṣẹ̀nu re fún òun ní tóun bá lọ ní 2027 yẹn. Kẹ má gbàgbé pé Southerner, South ni Obi ti wá. Now Tinubu ó ti ń ṣọdún 2 lọ báyìí, ó fẹ́ ṣọdún 4. Bóyá wọ́n máa fi lọ pé ó ṣe kúkú wá kó wá ṣe ọdún 4 tó kù fún South, ká support ẹ̀, ká tiẹ̀ lẹ́yìn. Bóyá ọ̀nà máa lò fún presidential candidate, nítorí Obi nísìnyí, ibi tóbi ti bá dé politically pẹ̀lú gbogbo àwọn Obidient tán yíká, mi ò rò pé ó máa fẹ́ gbà. Mi ò rò ní omi ìmọ̀ nǹkan tó ń fẹ́ ṣe o. Mi ò rò pé ó máa fẹ́ gbà láti jẹ́ vice president. Kò tẹ̀ lè jẹ́ vice president fún Bàlá náà, nítorí òun ti jẹ́ governor tipẹ́tipẹ́tipẹ́. Kíró àwọn yẹn tó sọ pé àwọn fẹ́ di governor, Obi ti jẹ́ governor látilẹ̀ látọ̀nà tó ti pẹ́. Tó bá fẹ́ jẹ́ vice president, ṣé ó wá lè ṣe vice president Àtíkù ni? Nítorí pé Àtíkù fúnra ra tiẹ̀ àti Obi, wọn lè jọ ṣiṣẹ́ papọ̀ ní last time yẹn. Gbogbo èèyàn dẹ̀ ń rò pé tó bá ṣe pé Obi ní sùúrù, kóhun àtàtìkù jọ rìnrìn yẹn papọ̀ ni. Wọ́n ní àìrìn papọ̀ àjọ àìkọ́wọ̀ọ́rìn ló ń jẹ ọmọ ejò níyà. Òun ló jẹ ọmọ ejò wọn níyà, torí bí Tinubu ṣe gbìyànjú tó, àwọn èèyàn gbàgbọ́ pé Tinubu kọ́ ló win, APC kọ́ ló win, PDP ló lose, nítorí wọ́n ní àìmọye nǹkan. Gbogbo èèyàn kọ́ ló fẹ́ kí Àtíkù kó wá gba ticket yẹn, torí ó pẹ̀lú nǹkan tí Wike fi yarí mọ́ ọ lọ́wọ́ àtàwọn governor márùn tí wọ́n yarí tó ń kúrò nínú PDP tí wọ́n ṣiṣẹ́ fún. Ṣé gbogbo náà ṣiṣẹ́ fún APC? But Wike ṣiṣẹ́ fún APC ṣá, but àwọn governor yẹn, kí wọ́n ṣe ń pera wọn náà? Tẹ̀sí gbàgbé nǹkan tí wọ́n pera wọn, tí governor Mákindé wà ń bẹ̀ àti àwọn governor kan ní Middle Belt. Ibi tí mò ń lọ ni pé Àtíkù àti Òbí tí wọ́n lè ṣiṣẹ́ papọ̀ ní 2023, ṣé Òbí máa wá gbà láti jẹ́ vice president Àtíkù ni, àbí Àtíkù ti rí i pé nǹkan ò lè ṣẹ́nu re fóun, kó kúkú ti Òbí síwájú, kó dẹ̀ jẹ́ pé ẹni títí ẹ̀ náà tó máa fi shock ẹ̀ nígbà tó Òbí bá kúrò, bóyá Àtíkù lè fa vice president sílẹ̀? Equation náà la ṣe jọ ń wòye o. Now Òbí ó dàbí ọmọ òrukàn ni, nítorí pé kò ní party kan tó lè pè ní tiẹ̀. Bẹ́ẹ̀ ẹni tó bá fẹ́ win election Nàìjíríà, Nàìjíríà ò kì í ṣe independent candidacy, à ń ṣe Nàìjíríà ò kì í ṣe election on individual. Orí party náà kó tí wàá jẹ́ individual yẹn náà tẹ̀lé party, ẹni individual yẹn náà sì need party tí ó máa fi achieve ambition ẹ̀, tó máa fi gba ticket.
Ó ní láti gba ticket. Individual kan ló ń contest election, party ló ń contest election bí individual kan ṣaṣojú wọn ni. Ó dẹ̀ need the organically grown political vehicle láti maintain political base ẹ̀. Now, Obidient tó tẹ̀lé, tó jẹ́ pé kò sí nǹkan tí wọ́n lè ṣe fún wọn, kò sí nǹkan tí wọ́n ṣàlè ṣe fún wọn, máa dáwó fún wọn, máa mobilize wọn, ò nẹ́gbẹ́ títí wọn. Òun ló dẹ̀ kóyà jẹ wọn nígbà Labour Party. Ẹ rí Labour Party tí wọ́n ṣe bígbà pé Labour Party yẹn òun ló mọ́ jù, kò tiẹ̀, in fact, àwọn náà da jù, àwọn náà yàtọ̀ jù. Ẹ rí bí àwọn èèyàn ṣe wọlé sí Labour lára, tí wọ́n fi Labour gbéra, tí wọ́n fi Labour gòkè, tí wọ́n fi Labour gba gbogbo ticket wọ́n fẹ́ gbà. Púpọ̀ nú wọn ṣàrí àtọ̀ wọn gbà tán dé Senate àti House of Assembly. Gbogbo náà jọ pín mọ́tò mọ́ra wọn lọ́wọ́, gbogbo náà jọ gba jeep, gbogbo náà jọ gba constituency allowance, gbogbo nǹkan tó ń ṣe lọ́wọ́ nọ́mbà wọn ṣe. Ẹ rí pé gbogbo Obidient wọn yẹn, kò sí nǹkan kan tó mú jáde. Mi tẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí Obidient torí Obidient kọ́ ni àwọn yẹn. Àwọn yẹn kàn wá, wọ́n wọlé sí wọn lára, gbogbo wọn jọ gbé Labour, Labour, Labour. Ẹ rí àwọn àbúrò, ẹ rí kí lórúkọ máà ní, mo tẹ̀sí gbàgbé orúkọ máà Yorùbá yìí. Gbogbo wọn ṣá àti Okonkwo tó dàbí gbà pé ẹ Jésù wọn ni Obi o, tí ò bá jẹ́ Obi kò gbọdọ̀ jẹ́ nǹkan kan. Ẹ rí gbogbo nǹkan tí gbogbo wọn wá ń sọ títí kan Òkúpè, Dr. Doyin Òkúpè, kọ́lọ́mbà mi fọ̀rúnkẹ́ bàbá yẹn, ọ̀nà ó kú ní ẹnjọ́ 3, kò tí ju bíjọ́ 3 sí 4 lọ tí bàbá yẹn kú sí at the age of 72. Òun náà kọ́kọ́ fi shock Obi pé temporary presidential candidate kọ́kọ́ lè fi register ní INEC. Ṣe wọn pé àwọn ọ̀tẹ̀ lè ṣe ticket méjèèjì, wọn lè ṣe South South náà, North North máa mú kó tó wá lọ mú máa tí bàbá mẹ́tàn padà mú yẹn. Now, ibi tí ọ̀rọ̀ yìí lọ, mo wá wo comment tí àwọn èèyàn ń give nínú Channels Television tó gbé kinní yẹn, ó wà nínú YouTube. Wọ́n wá ń sọ, àwọn èèyàn sọ̀rọ̀ síbẹ̀. Ẹnìkan ní, "Me and my family, we cast our vote again and again for Peter Obi." Ìyẹn Samuel ló sọ bẹ́ẹ̀. Ẹnìkan náà, Ejime Oyesom, ó ní, "I am happy seeing Obi displaying what he can do better. Obi is a joy of the nation." Ẹnìkan, Chizoba Monyebuchi, ó ní, "I love the boldness and clarity of Governor Bala Mohammed in his speech." Now, ẹnìkan náà sọ, ó ní, "Obi is a good man, Standard Asia private, and he wears his character on his sleeves properly well. May the year 2027 favour the best candidate with good intentions." Now, Jessison testimony ní, "Whenever I see Peter Obi taking critical steps, it makes me happy down to my bone and marrow, and I and my family are for PO and our collective vote is for him." Kashmir Chinedu ó ní, "I will always cast my vote to Obi. He is a man of integrity and care about the poor masses than he care about the rich. He will give the common man hope if he becomes president. We Nigerians did our best in 2023 and will do it again by the grace of God." So, ẹnìkan sọ pé, kí lorúkọ ẹ̀ náà? Alright, ìyẹn ẹ jẹ́ ká fi mọ bẹ́ẹ̀ fún àwọn comment tó jáde. Title video yẹn, tẹ́ bá fẹ́ wò nínú Channels, ó ní "2027 polls, I am ready to work with Peter Obi." So wọ́n wá show gbogbo ibi tí Peter Obi ti lọ visit Governor Bala àti gbogbo nǹkan tí wọ́n sọ ní ibẹ̀. Nínú same Channels yìí náà, another video titled "Obi meets Bala, SDP leadership", gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn nínú yẹn, ó ṣẹ̀ jáde ní àná ní o, on the 13th of March. Ẹgbọ́n nǹkan táwọn èèyàn sọ. Ẹnìkan sọ pé, "Good moves by Peter Obi. In politics, you work with the good, the bad and the ugly. Then you set the standard when you get there, because when the head is corrupt and lead by is not corrupt and lead by example, everyone will follow suit. Politics is a game of numbers." Ó sọ pé nǹkan tó bí ń ṣe kó dáa, pé ó máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn tó dáa, àwọn èèyàn tí ò dáa, àti gbogbo oríṣiríṣi èèyàn ló máa bá ṣiṣẹ́, pé tí orí ò bá ti bàjẹ́, pé ara náà ò lè bàjẹ́, pé tí àwọn tó wà lórí tí wọ́n bá ti ń ṣe alátẹnujẹ, kí ni corruption náà, alájẹbánu, àwọn oníwà kọ́ máa kówó jẹ, pé àwọn tí wọ́n tẹ̀lé wọn náà, pé wọ́n ní kówó jẹ. Ẹnìkan sọ pé, Chima Chinda, ó ní ibi tí Obi bá lọ, "Wherever Obi goes, we will follow, but he should be careful of these men." Ara nǹkan tèmi ń sọ nìyẹn. He should be careful. Ó ní ibi tó Obi bá lọ làwọn tẹ̀lé, ṣùgbọ́n kó ṣọ́ra fáwọn èèyàn wọ̀nyí o. Ó ní Obi ní full, ó ní support àwọn. Ẹnìkan náà tún sọ kinní kan, ọba_idán, ọba_idán, ó ní Obi will mess himself up with this SDP alignment. Ṣe rí i pé wọ́n finger Obi pé ó fẹ́ lọ sí SDP, bóyá ó fẹ́ tẹ̀lé El-Rufai ni o, bóyá ó sì kọ́kọ́ lọ wo ilẹ̀ wò ní PDP ni o, torí El-Rufai SDP ló wà, bóyá ó dẹ̀ ń dọ́gbọ́n kò fẹ́ padà sí PDP, torí PDP ní òun náà tẹ̀tẹ̀lẹ̀ láyé Ọbásanjọ́.
So ó ní El-Rufai is a big liability. Obi's political goodwill career, Obi political goodwill cannot cleanse El-Rufai. Instead, El-Rufai's liability will dent him. Ó ní Obi ó máa tẹ́bọ̀ ibi tó ń lọ pẹ̀lú ọ̀rọ̀ SDP yìí o, pé El-Rufai ó jẹ́ kí ló ń pè ní liability, bí gbèsè, bí ẹrù tí kò yẹ kó, ẹrù tí èèyàn fẹ́ gbé, òun ni El-Rufai máa jẹ́ fún Obi o, pé gbogbo dáadáa tí Obi ní àti ojúrere tó ń rí lọ́dọ̀ àwọn èèyàn, pé kò lè fọ El-Rufai mọ́, pé kò lè tún El-Rufai ṣe, pé El-Rufai ó máa jẹ́ ẹrù fún Obi, pé kò bí ṣọ́ra fún. Ẹnìkan sọ, Chi Rich, ó ní, "We want a leadership better than the crews we have currently." Ó ní, "But no coalition, alignment or merger, call it what you like, can oust Jagaban. Asiwaju is the most strategic politician ever in Nigeria ever had." Ẹni sọ pé lóòótọ́ la ń fẹ́ ìjọba tó dáa, pé àfẹ́ àwọn alájẹbánu àti àwọn oníjẹkújẹ, ṣùgbọ́n pé kò sí bọ́n ṣe lè kóra wọn jọpọ̀ tó pé wọ́n lè gba ìjọba yẹn lọ́wọ́ Jagaban lọ́wọ́ tán wà yìí o. Now ẹnìkan sọ, ó ní, anyway, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ náà. Ó ní, alright, Walter Ikalama, ó ní, "If Obi tries to work with El-Rufai, I will stop following him." Tóbi bá bẹ̀rẹ̀, tó bá nóun fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú El-Rufai, máa padà lẹ́yìn ẹ̀. Ìyẹn ni èmi kọ́ mo sọ o, Walter Ikalama ló sọ. Ó ní, "It is better for Obi not to win than to work with him. Abomination." Ó ló better kí Obi kó má gbégbá orókè ju kó lọ ṣiṣẹ́ pẹ̀lú El-Rufai lọ. Ah, ẹnìkan máa sọ nǹkan bí báyìí o. Ìyẹn Tight Record, Tit Records. Ó ní, "It is sad, but Peter Obi has become political nomad. This might be his biggest problem. How do you tell people you stand with them and go back to the old gang? What a dilemma, what a dilemma." Ó ní ó ṣe ní láàánú pé Obi ti wá di alárìnkiri lórí ọ̀rọ̀ òṣèlú, wípé nǹkan tó máa jẹ́ ìṣòro tó pọ̀ jù fún òun ni pé báwo ló ṣe fẹ́ sọ fáwọn èèyàn pé ó dúró pẹ̀lú wọn, ó tún wá padà sọ́dọ̀ àwọn ẹni àtijọ́ tó jẹ́ pé ẹ̀yin náà lẹ́ ń sọ pé wọ́n ṣe dáadáa, pé èèyàn burúkú ni wọ́n. Ẹnìkan sọ, Stephen Okerewa, ó ní Obi pẹ̀lú gbogbo ìrìn tóbi ń rìn yìí, ó ní kó sọ fún wa pé ta ni gangan ni òun Obi yìí o àtàwọn olóṣèlú tó kù. Ó láwọn tẹ̀lé, àwọn rò pé ó yàtọ̀ sí àwọn PDP àti àwọn corrupt politicians tó kù. Ó dijọ́ kejì làwọn bá rí i pé ó ti ń parapọ̀ pẹ̀lú wọn, wípé ó ń parapọ̀ pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ kí tó ń sọ pé èèyàn bí ni wọ́n. So ẹnìkan sọ nǹkan kan bí Ọlọ́run tẹ̀ ní má mi sẹ̀. Ó ní, Joyce ló pera ẹ̀, 9483, ó ní, "I am one of Obi's supporters in the last election, but I notice anywhere he goes, he will put on their cap. Does that mean Obi does not have an identity or is part of politics? When did you see any northerner change their own cap because they want to visit any tribe? Are you that weak?" Ẹni sọ pé òun jẹ́ alátìlẹyìn Obi tó dúró ti gan gidi nígbà election tó kọjá yìí. Ó ní ṣùgbọ́n òun ṣàkíyèsí pé ibikíbi tí Obi bá ń lọ, pé fìlà àwọn tó lọ ń bá ló máa ń dé. Ó ní pé ṣó mean pé Obi ò tiẹ̀ jẹ́ ní ara títí ẹ̀, kò tiẹ̀ ní identity kankan ni, wípé ṣé ìyẹn wá jẹ́ ara òṣèlú nìyẹn wà tí ó jẹ́ fìlà wọn ló máa dé káàkiri bí ẹni pé kí wọ́n lè gbà á, kí wọ́n lè rí gẹ́gẹ́ bí ara wọn. Ó ní ibo lẹ ti rí ẹnìkan tó wá láti òkè ọ̀yà, tó wá láti north, tó ń change cap títí ẹ̀ láti bá ti ibi tí ó ń lọ mu tó bá lọ visit another tribe ní Nàìjíríà? Kò jẹ́ bí mo ṣe rí mbẹ̀ yẹn nìyẹn. Ẹ jẹ́ kémi wá round it up torí pé mo sọ̀rọ̀ El-Rufai lẹ́ẹ̀kan, àwọn èèyàn dẹ̀ wọ́n ti dá sí mbẹ̀ yẹn. Ṣé ẹ rí aṣẹ̀ṣẹ̀ yan àlè Yorùbá níbi tẹ́yìn kí n pọ̀n ẹ́ lórí, wọ́n ní kọ́dún tó yípo, wọ́n á fi ẹnu ara wọn, wọ́n á fi wé ẹnu ẹṣin. Ìbẹ̀rẹ̀ lẹ́ ń rí yìí. Ṣe rí ọwọ́ tí kò sẹ́ni tó máa ń kọ́lé látòkè, àti ìsàlẹ̀ nìyẹn ti máa ń kọ́lé. Gbogbo ibi tí Peter Obi ti lọ́ mu, bó ṣe lọ́ mu ní Labour, ó wọlé látòkè ni. PDP tó ti lọ́ mú yìí náà kò ń ṣàjèjì PDP, but PDP ò dàbí PDP tàtijọ́ tó dúró papọ̀. PDP gan ti fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣùgbọ́n o, nígbà míì Yorùbá ní rìkíṣí pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́. Yàtọ̀ sí rìkíṣí, ó dáa kí PDP kóra jọ nítorí ààrẹ opposition kankan Nàìjíríà ń sìn. Ṣé Labour, wọ́n ti pieces Labour sọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ti pieces Labour sọ́tọ̀ọ̀tọ̀, ó tiẹ̀ ti pieces ààrẹ. PDP náà ló lè tako APC díẹ̀, ṣùgbọ́n àwọn gan tiẹ̀ rójú ráyè ríra wọn. Ṣe rí, èmi káànú Peter Obi, Mo jẹ́ ẹni tí mo ọkàn mi ṣe rí, but question tí ká máa béèrè ni pé, kí ni game plan Peter Obi ń sìn? Kí ni ìrìn? Báwo ló ṣe fẹ́ rìnrìn yẹn? Kí ni èròǹgbà ọkàn ẹ̀? Torí àwọn èèyàn sọ pé àwọn Obidient ní òun ló lè fix Nàìjíríà. Báwo ló ṣe fẹ́ débẹ̀? Ìyẹn gangan ni kókó. Àní tó sábà máa fix Nàìjíríà ṣáà débẹ̀. Èmi náà ń sọ lórí ètò mi pé ilé ayé yìí kò ń ṣe dúdú àbí funfun. Ó máa ní dúdú, ó máa láláwọ̀ ewé, ó máa láláwọ̀ osùn, ó máa láláwọ̀ rẹ́súrẹ́sú, ó máa láláwọ̀ oríṣiríṣi. Ayé ò kàn ń ṣe pé A tàbí B. Politics Nigeria kò simple bí ABC. Politics of Nigeria is not simple as ABC. Ṣe rí gbogbo holier than thou politics tí àwọn Obidient wọ́n play pẹ̀lú nǹkan tó ń kó bá wọn báyìí nísìn, nítorí kò sí party. Ṣe rí Obi gangan fẹ́ tètè di president, àdẹ̀rẹ̀ sọ pé ó fẹ́ tètè dínà, ṣùgbọ́n bóyá irú àwọn tó ń tẹ̀lé, tó bá ti ń tẹ̀lé tipẹ́. Ṣe rí election cycle ńgbà mí, ẹ̀yọ̀ kan ṣoṣo kò kí máa ń tó fún presidential candidate láti win election Nàìjíríà. Ẹ̀yọ̀ kan ṣoṣo kò ń sábà tó. Ọdún 4 ó máa ń jù bẹ́ẹ̀ lọ, nítorí kán lè gbára jọ. Ṣe rí èèyàn tí wọ́n sọ̀rọ̀ political structure, wọ́n sọ̀rọ̀ base nígbà yẹn, àwọn yẹn sọ pé kò sí nǹkan tó ń jẹ́ structure, kò sí nǹkan tó jẹ́ base. Ìbáwọn kan ló máa ṣiṣẹ́ fún yín ibikíbi tẹ́ bá lọ, bóyá ní ward ni, bóyá ní state ni, bóyá ní local government ni, bóyá senatorial district ni, bóyá ní constituency, federal constituency ni. Ó ti ní bí Nàìjíríà ṣe organize politics. Òun ló ṣe jẹ́ pé wọn kì í gbé ticket fún individual, party náà máa ń gbé ticket fún. So wọ́n á máa wá ṣiṣẹ́ tí wọ́n bá ṣe ní àwọn èèyàn káàkiri káàkiri káàkiri, tí wọ́n ṣe ti ní àwọn tó tún contest fún ipò, ó máa ń jẹ́ bí àwọn yẹn. Èèyàn kan lè sọ pé òun fẹ́ lọ máa contest president, ṣòye yìí kó jẹ́ president yẹn nìkan ló máa pariwo náà. Sì tá bá ní governorship candidate, tá bá ní presidential candidate, tá ní councillorship candidate, tá ní local government chairman candidate, báwọn yẹn ṣe ń polongo ìbò títí wọn, wọ́n máa pèrò sọ́kọ̀ fún president. Party tí wọ́n form tó rí nǹkan bẹ́ẹ̀ ṣe Nàìjíríà, tó ń sáré form, tó sáré, even nǹkan bọ́ ṣe form ẹ̀ gan, kì í ṣe pé òjijì. Ó dàbí 2012 bí nǹkan náà ti ń form APC bọ̀, 2013 kò tẹ́ ṣe 2012, ó tọ́dún 2 tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ yẹn, wọ́n ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ parapọ̀. Àwọn èèyàn náà dẹ̀ tún ń ṣe oríṣiríṣi ṣe, àwọn tó ń dalẹ̀ party wọn, tó yẹ pé àwọn bíi wọ́n tẹ̀ dalẹ̀ náà, wọ́n jáde gbangba ni, àwọn five, àwọn Sàràkí àtàwọn kan gbà yẹn. Ṣe rí politics pé àbẹ́ni kankan ṣe tiwa ló dáa jù, kò lè gbé Òbí débi kankan náà, kò lè gbé sórí president yẹn, nítorí pé tóbi tó bá jẹ́ pé òun ló ní solution sí gbogbo ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó àwọn èèyàn láti fọwọ́sowọ́pọ̀ láti gbé débẹ̀ ni. Òun ló ṣe jẹ́ pé narrative àwọn Obidient ó gbọ́dọ̀ change, torí àwọn ni wọ́n lè ṣiṣẹ́ yẹn fún Òbí báyìí ń sìn. Bóbi bá ṣe máa débẹ̀, ó dọwọ́ wọn, torí tí PDP bá ṣiṣẹ́ fún àbí SDP àbí party tó bá lọ, àwọn Obidients yẹn, wọn ò gbọ́dọ̀ máa sọ pé àwọn ò bá yín ṣe. Wọ́n ní kò sí bára ẹ̀ dà sọ̀hún nínú politics, pé kó rẹ̀ wá ń bí báyìí ló wà ń bẹ̀. Ṣé rí, tó bá ti di pé àwọn politician yẹn wọ́n ti ń ṣe kùrùkẹrẹ kùrùkẹrẹ, wọ́n ti ń ṣe wọléwọ̀de báyìí, wọn kì í máa ń parapọ̀ láti ṣe nǹkan, láti wá ìyànjú solution sí ọ̀rọ̀ aráàlú Nàìjíríà. Wọ́n sábà wá solution sí. Nǹkan tó máa ń ṣe ni pé wọ́n máa ń parapọ̀ láti yọ governor kan, àwọn lè dìpapọ̀ kan yọ governor, tàbí wọ́n ṣe yọ Jonathan gbà yẹn, wọ́n lè ṣe yẹn, wọ́n máa rí yẹn ṣe o. Wọ́n lè yọ president, wọ́n lè parapọ̀ láti ṣe yẹn, bọ̀ láti parapọ̀ kan ṣèjọba dáadáa, wọn kì í ṣe yẹn o. Olóyè jẹ́ pé kò sí ìjọba tuntun kankan Nàìjíríà tó ever ṣe anything tó tuntun. Ìjọba tuntun kì í ṣe nǹkan tuntun. Gbogbo nǹkan tó ń ṣe òun ṣáà ni pé kán ṣáà máa pín agbára mọ́ wọn lọ́wọ́. Báwọn náà ṣe máa ṣe, báwo la ṣe fẹ́ get, èwo ló ń lọ sí ọ̀tún, èwo ló ń lọ sósì, èwo ló ń lọ sí Middle Belt, èwo ló ń lọ sí north, èwo ló ń lọ sí state, wọ́n ṣe fẹ́ pín, òun náà máa ń sọ. Òun ló yẹ jẹ́ pé tẹ bá rí tíjọba tuntun bá bẹ̀rẹ̀, tán bá ti bẹ̀rẹ̀ sí ní fi àwọn èèyàn sí ipò báyìí, ẹ kàn rí pé àwọn tó jẹ́ pé wọn ò bá ipò yẹn mu náà máa gbé sí, nítorí pé wọ́n ti ṣe dúnàdúrà. Ẹ orúkọ tóbi ń bá lọ sìn Obi, báwo lòbí ṣe fẹ́ lẹ́nu ọ̀rọ̀? Ó tiẹ̀ dá lébọ̀ tó jẹ́ pé nǹkan tó bá sọ òun lábẹ́ gé, àwọn èèyàn tiẹ̀ náà ń láriwo jù láàrin wọn. Ṣé Òbí lè pàṣẹ fún PDP ni? So kò gbọ́dọ̀ sí ẹnikẹ́ni tó máa máa yọ̀ lórí pé bóyá ẹnìkan lọ sí SDP, ẹnìkan lọ sí PDP, nítorí pé àwọn politician yẹn, ìgbà táàrin wọn ò bá dán lẹ máa ń gbọ́, táàrin wọn bá ń dùn ẹ̀ ní gbọ́ wọn bọ̀, táàrin wọn tó bá dàrú, ẹ wo nǹkan tí El-Rufai ṣe wà ń sọ ń sìn. Gbogbo wọn irú kan ọbẹ̀ kan, òyìnbó ní birds of the same feather. Ṣe rí Òbí nítòótọ́, ó ní fair chance of becoming Nigeria president, torí ṣe rí irú support àwọn èèyàn yẹn fún à orí à, ṣùgbọ́n ọgbọ́n ju agbára lọ. Ṣó ti yé yín? Rìkíṣí pa wọ́n pọ̀ ń sìn, wọ́n ń dọ̀rẹ́. Tí Peter Obi bá fi ọkàn kan lọ, tó dẹ̀ yẹ pé wọ́n fẹ́ fi ọkàn kan gbélẹ̀ fún kìbádà, but Nàìjíríà, wọn kì í ṣoore lọ kábọ̀, wọ́n máa ṣoore pé wọ́n máa jókòó tì mí, wọ́n jọ máa pín ní, torí kì í ṣe South nìkan là ń sọ ń sìn, North là ń sọ ń pa àti South. Wọ́n dẹ̀ fẹ́ yọ ẹni tó jẹ́ ara South nísìn láti fi ara South míì sí.
Kì í ṣe pé wọ́n like Obi ni, ṣùgbọ́n nǹkan táwọn máa rí gbà bẹ́ẹ̀ pé ẹ jẹ́ ká kúkú gbà pé ẹ̀ṣọ́ ọdún 8 tì yẹn, ẹ jẹ́ àtẹ̀lé, nítorí wọ́n dẹ̀ ti rí pé Peter Obi ti jẹ́ ready made ní Peter Obi. Tí wọ́n bá tẹ̀lé báyìí, wọ́n mọ̀ pé àwọn South máa dìde tì, nítorí pé àwọn Obidient yẹn, wọ́n ti gbàgbọ́ bẹ́ẹ̀. So káwọn náà lè rí tí wọ́n ṣe ni. So wọ́n á dẹ̀ gbé condition sílẹ̀ fún aṣáájú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ IBB nsìn àti gbogbo bó ṣe bí ó ṣe gbéjọba fún Abiola àti gbogbo ẹ̀, gbogbo àṣírí àtijọ́ pípẹ́, gbogbo ẹ̀ ló ń tún sí pé wọ́n ò torí Ọlọ́run ṣe, wọ́n ò torí aráàlú ṣe, torí ara wọn náà ṣe ń ṣe, wọ́n ò torí mẹ̀kúnnù ṣe. Ṣó ti yé? Nítorí tara wọn ni, nítorí ohun tó máa jẹ àti ohun tó máa jẹ́ òun náà ṣe ń ṣe. Kò dẹ̀ sí ilé, èmi ò tí ì rí ilé tán kọ́ tó jẹ́ pé orí òrùlé náà ti lọ mu. Ìyẹn lọ̀rọ̀ Peter Obi. Mo kàn ń wò òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Wọ́n ń kọ́lé látòrí òrùlé àtilẹ̀ foundation náà ti máa ń kọ́lé. Á dẹ̀ máa gbé block lé block, wọ́n á gbé lintel lé, wọ́n á gbé beam lé, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá ṣe gbogbo ẹ̀, wọ́n á so papọ̀ kí òjìji má bàa gbé gbogbo igi yẹn, wọ́n á ṣẹ̀ wá kan òrùlé lórí. Ṣó ti yé yín? Obi jẹ́ fantastic candidate, but ó need fantastic team, fantastic, fantastic base. Ṣe rí, ó need the political party tó wà organically based. Ó kàn jẹ́ pé ó tún fẹ́ lọ 2027 ni. Òun gan dẹ̀ grow young mọ́, is 60 something years. Mo dẹ̀ wish ẹ ní the best of luck, ṣùgbọ́n láì ní party, kò sí bí ọmọ òrukàn ní kí ọkàn wà kó ṣàkàn máa já lọ, kó jẹ́ ibi tí wọ́n bá ti ní pé máa bọ̀, àgbà ẹ̀ wọlé bí ẹni tó jò ń pa ní nà. Ó tiẹ̀ dàbí tó lọ ń sìn abẹ́ ọlọ́mbrẹ́là ni, but ìbádá kó jẹ́ organically grown vehicle títí ẹ̀ ní àtilẹ̀ wá látàyé àwọn Action Group, látàyé àwọn NCNC, látàyé àwọn UPN. Alliances na àwọn party máa ń ṣe, individual kì í ṣe alliance pẹ̀lú party. Nǹkan tó bí ń ṣe yìí, wọ́n ń ṣe in politics Nigeria. Alliance ní party àti party náà máa ń papọ̀. Òun lọ ń sìn as an individual, so negotiating power ẹ kéré, ṣùgbọ́n indirectly ó tún lágbára díẹ̀, nítorí pé Obidient gan wọ́n tó party lọ́tọ̀, ṣùgbọ́n wọn ò mọ báwọn ṣe tó tí gbogbo Obidient wọ́n ṣe ń ṣe yẹn. Tí wọ́n bá decide láti lọ gba voters card, no, láti register party, tí wọ́n dẹ̀ register ara wọn as members of that party, ẹ máa surprise pé wọ́n máa pọ̀ gan, torí ọ̀pọ̀lọpọ̀ tó ń jẹ́ party member ní àwọn tó ń like party A or B, B, ABC àbí PDP, wọn kì í sábà lọ ṣe ẹgbẹ́. But àwọn Obidient, wọ́n ṣe máa mobilize, wọ́n máa lè mobilize, wọ́n máa lè di party. Ibẹ̀ lòbí ìbá ti kọ́kọ́ bẹ̀rẹ̀, and kò sẹ́ni tó ní alátẹ̀lé bí Obi ní Nàìjíríà ní wọ́n ṣe ń tẹ̀lé ni o, torí àwọn ẹlòmíì wọ́n ń tẹ̀lé àwọn olóṣèlú tó ń fún wọn lówó. Àwọn èèyàn rẹ̀ láti náwó wọn fún Obi. Ó ti lo Labour Party, ó ti lo wọn, ó ti lo wọn party, Labour Party gan lò wọ́n jọ lora wọn ni, torí àwọn èèyàn kàn jẹun sápò lọ ni. Bọ́ a ti rí i pé ẹ̀tàn náà ló bá dé. Irú kan ọbẹ̀ kan ṣágo ń búgò, pot is calling kettle black. Kí ni ìyàtọ̀ Labour? Gbogbo àwọn tó yàn sípò nínú Labour, kí ni ìyàtọ̀ wọn pẹ̀lú àwọn other people? Káàtì wá sọ pé àwọn ní olè àdàndà o, ó ti wà ní PDP, ó ti wà ní APGA. Ẹ wo orú àwọn NSO, ṣé NSO àbí kí lórúkọ bọ́ nǹkan kan lọ́ọ̀yà yẹn tó jẹ́ pé artist ni. Ẹ rí gbogbo wọn, ó jẹ́ pé àbí wọn pẹ́ fẹ́ dákú fún wọn, máa kú fún Labour ni o. Ẹ rí kọ́tọ́ dẹ̀ wà ń sọ́nsìn pọ́n tẹ̀lé pọ́n tẹ̀lé bá Obi ṣe. But Obi, ibi tó ti ń wá political vehicle tó máa fi achieve ambition ẹ̀, àìmọye nǹkan tó máa compromise. Ṣó ti yé yín? Ọlọ́run ló yọ àwọn Obidient. Mo dẹ̀ gbé fún wọn. Obidient, mo gbé fún yín. Reason mo ṣe gbé fún yín ni pé ẹ try, ẹ lo ọpọlọ. Ẹ ń tẹnu mọ́ ngbà yẹn pé Obidient yàtọ̀ sí Labour Party, Obidient yàtọ̀ sí Labour Party o. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ń sìn, bí Labour ṣe bó ṣe ti pọ́n, bó ṣe ti pín yẹlẹyẹlẹ, bí Obidient náà bá ṣe pín nìyẹn. Ṣùgbọ́n ẹ rí yẹn ṣe. Obidient jẹ́ one of the in fact the most organically formed organization in Nigeria tí wọ́n dẹ̀ rí value nínú Obi, tí wọ́n dẹ̀ trust ẹ̀. Ṣùgbọ́n Obi ó yìí need wider reach láti di president Nigeria. Àwọn Obidient láti ṣiṣẹ́ láti expand the base Obi. Kì í ṣe kán máa mú ọ̀tá ọ̀rẹ́ ni kán máa mú, kì í ṣe kó jẹ́ pé gbogbo àní bí ìjà bí aṣọ ló máa wà lé online, àbí kán má lè bá wọn ní discussion. You can disagree without being disagreeable. Kóra ẹ wá ń bíbá ló wà ní òṣèlú, kò sí bára ẹ dà sọ́hùn. Wọ́n láti fa àwọn èèyàn mọ́ra, wọ́n láti máa jẹ́ káwọn èèyàn rí value tó wà nínú Mr. Peter Obi. Kì í ṣe pé láti máa ṣàtakò àwọn èèyàn, kó máa bú wọn, kó máa ṣépè fún wọn, kó máa dẹnu pọ̀ láti bá wọn jà ìjà ṣáá ni. Kan ṣẹ́ mọ̀, ọgbọ́n jagbára lọ, kéèyàn máa sọ̀rọ̀ pẹ̀lú làákàyè, kó máa engage yàn, òun ni wọ́n need. Labour tó ń gbójúlé ń sìn, ó ti wà fractured now. Kí Obi máa wọlé wọ̀de pẹ̀lú gbogbo àwọn politician tínú wọn ò bá dùn, kó máa form irú àwọn alignment yìí, ìtò tẹ̀sí lọ ṣe pẹ̀lú àwọn Bàlá yẹn dà bọ̀, tó bá lọ ṣe pẹ̀lú àwọn El-Rufai, ó máa ṣòro, nítorí pé ó máa even gan àwọn PDP tó lọ bá padà ń sìn yìí. Ṣe mọ̀, Yorùbá tẹ̀ ti sọ pé ibi tó bá ti sọ pé ó dàárọ̀, èèyàn tún ṣe kalẹ́ ń bẹ̀ mọ́. Òun ti lọ padà ṣe kalẹ́ báyìí. Ṣé Ó máa easy ni. Ìyàwó tó kẹrù ẹ̀ fúnra ẹ̀ ló kọ́ wá rẹ̀ fọwọ́ rẹ̀ kó ẹrù kúrò lé. Ẹ mọ̀ pé nǹkan kan wà pé àwọn ọkùnrin tí wọ́n bá jẹ́ pé ọ̀nà lé èyí tó ọkọ àti ìyàwó bá jà, tí ìyàwó bá kó lọ, ọkọ yẹn ó máa gbóbìnrin padà bọ̀. Tó bá jẹ́ pé obìnrin ló sábà kó ẹrù ẹ̀ jáde, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà máa wọ pé àṣebí wọ́n ló kó ẹrù ẹ̀ jáde, mi ò lé ẹ, wọn ò ní gbà padà. Ní ìsìn tó bá fi máa gba Peter Obi padà, wọ́n á fi condition lẹ̀ fún ni. Wọ́n fẹ́ lò ní, wọ́n dẹ̀ fẹ́ lò nítorí pé àárín wọn ò dán mọ́rán. Wọ́n dẹ̀ rí pé Peter Obi ó ní acceptance, whether afẹ́ akọ Peter Obi, wọ́n like ẹ̀ náà, àwọn tó like ẹ̀ like ẹ̀, àwọn Obidient ẹ̀ like ẹ̀. So wọ́n máa wá máa ṣe trading, wọ́n máa máa ṣe negotiation, wọ́n pè ní horse trading lóyìnbó. So ó ti máa gbé kúrò, ó máa change it from that sincere negotiator, ó máa gbé sí tough bargaining position, nítorí pé wọ́n máa ń pè ní terms and conditions nínú business. Terms and conditions apply. Ọ̀gbẹ́ni wa o, a máa help ẹ o, a máa gbé ticket fún ẹ o, ṣùgbọ́n o wàá ṣe báyìí báyìí báyìí. Anybody tó bá jáde láti inú coalition yẹn, ó láti play game ni. Wọ́n ń pè kíní kan game theory nínú negotiation, you to understand? Ó láti play game. Game yẹn dẹ̀ ni game tó ń pè ní give and take, òun náà ń pè ní negotiation. Tó bá jẹ́ pé trade union, wọ́n á pè ní bargaining or collective bargaining. Kò sí nǹkan tó ń jáde nínú bargaining ju compromise lọ. Compromise yẹn ni pé mo gbà fún ẹ, mo yọ̀ǹda. Ṣé ẹ̀ ń read lips mi bẹ́ẹ̀ yẹn? Ó máa surrender àwọn kankan kankan kankan, á ti gba agbára kúrò lọ́wọ́ ẹ̀ kó tẹ̀ tó di pé agbára tẹ̀ lọ́wọ́, nítorí pàtó máa sọ ni pé tá a bá fún ẹ ní eléyìí, tá a bá fún ẹ ní ticket yìí o, ìwọ náà gbọ́dọ̀ ready láti fún wa lélẹ́yìí padà. So game yẹn kò kí máa favour. Ó lè favour candidate yẹn láti rí agbára yẹn, but kò ń favour candidate yẹn láti ṣiṣẹ́ tó bá débẹ̀, nítorí pé candidate yẹn kò ní favour ẹ, negotiation ò ní favour ẹ láti ṣiṣẹ́ fáwọn èèyàn, torí ó máa ń sọ candidate yẹn di arọ ni, tó fi jẹ́ pé gbogbo dáadáa tó bá wà nù ẹ̀ lérò láti ṣe fáwọn èèyàn ni ò ní rí ṣe. Ṣó ti yé yín? So àwọn Obi láti ní very good strategy tí wọ́n máa fi wọ́ àwọn èèyàn mọ́ra. But mo hope pé by the time tí Peter Obi tó bá bá àwọn El-Rufai àti PDP ṣe tán, tó bá padà jáde síta, mo hope àwọn tó ń tẹ̀lé, àwọn alátẹ̀lé ẹ̀, mo hope wọ́n máa lè recognize ẹ̀ mọ́, torí from nǹkan tó bá ń sọ, ẹ̀ kàn rí pé bóyá tiẹ̀ ti ẹ̀ ṣáà máa rí ṣá pé ṣé ó máa jẹ́ the same Peter Obi tó bá wọlé pẹ̀lú wọn, tó bá ti ṣe gbogbo ètò ẹ̀, ṣé òun náà ló máa padà jáde ṣá? Because tí àwọn Nigeria politicians tó bá happen to you, your life will not remain the same again. And kí àwọn Obidients, time tí wọ́n ní láti ṣiṣẹ́ dédé yìí, kọ́ máa jáde láti fà àwọn èèyàn mọ́ra, kọ́ máa jáde láti tì wọ́n jìnnà, láti sọ pé tiwọn ló dáa jù. Tó bá ní tiwọn ló dáa jù, kọ́ sọ lọ́nà tí àwọn èèyàn máa fi tẹ́wọ́ gbà, kì í ṣe lọ́nà bí ìbàjẹ́, bí ìjà, bí kéèta, bí kùtù. No, èèyàn kì í máa, èèyàn máa ń wá ọ̀rẹ́ kan rẹ̀ ni, èèyàn kì í wá àtakọ́ta ọ̀rẹ́ lẹ́dẹ̀ ní láti win election. Kí àwọn followers ẹ̀ kàn yé alienate àwọn èèyàn míì, kọ́ má dẹ̀ sọ di tribal issue pé àwa àtẹ̀yìn. No, àti ọmọdé àtàgbà ló nídẹ̀. Èmi sọ eléyìí o nítorí pé Obi là ń sọ̀rọ̀ nípa ẹ̀, àti ra àwọn candidate míì tán jáde pé àwọn fẹ́ wá 2020, 2027, káwọn candidate, káwọn Obidient kan convince àwọn electorate so that Peter Obi ṣẹ́rí ẹ̀ á lè di president tó fẹ́ di. Ṣẹ́rí pé mi ò sọ̀rọ̀ El-Rufai, mi ò sọ jù rárá. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀, ọ̀rọ̀ ọjọ́ mi ni, nítorí pé gbogbo èèyàn ló mọ ibi tí El-Rufai ti ń bọ̀. Wọ́n dẹ̀ mọ ọ̀rọ̀ ènìyàn tó jẹ́, wọ́n mọ nǹkan tó ṣe ní Kaduna, wọ́n mọ nǹkan tó ṣe pẹ̀lú àwọn Fúlàní, wọ́n mọ nǹkan, gbogbo èèyàn ló mọ nǹkan tó ṣe tí wọ́n fi approve sẹ́ni ẹ̀ kíní ẹ̀ nígbà tí wọ́n nominate as a minister, tó dẹ̀ jẹ́ pé wọ́n fún nípò yẹn, torí àwọn èèyàn sọ pé alákatakítí ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ títí ẹ̀ òdìjọ́ mi. Ṣùgbọ́n kò bí ìjímèrè ṣọ́gígùn ṣọ́gígùn ṣọ́gígùn, ìjímèrè ṣọ́gígùn, ó dọwọ́ Obi, ó di ọwọ́ Obi, nítorí ó dàbí pé kò ní sí nǹkan tí ò ní lè ṣe. There is nothing he will not do láti di president yẹn. Ṣùgbọ́n ẹ̀ tán bá ń tàn, kó má tàn ra ẹ̀. Obi dẹ̀ ti pẹ́ ní politics Nàìjíríà débi pé tán bá ń lò, kò yẹ kó lo rẹ̀, tán bá ń tì, kó má tìra ẹ̀. Ó difficult o, gbogbo ọ̀nà tó nǹkan gbégbà, torí pé èèyàn máa ń wọ́n máa ń sọ pé learn to close doors gently. Ṣe rí láti lè débẹ̀ yẹn, gbogbo bó ṣe ń dúdúdú yẹn, Ọlọ́run á fún ṣe. PDP náà wọ́n lè ṣe, PDP lérò tí wọ́n bá dẹ̀ parapọ̀, àà wọ́n á fún APC, they will give APC the run for their money. Ẹ ṣé tẹ́ bá mi tẹ́tí sí ètò yìí. Ẹ bá mi like video yìí, ẹ bá mi subscribe, ẹ subscribe o, ẹ make sure pé subscribe kẹ́ tó lọ. Ẹ ṣé gan, á pàdé lórí ètò ń bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.